Ìyè àìnípẹ̀kun tí Jésù Kristi mú wá, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ẹnikẹ́ni tí ò bá ní Kristi, ọkàn rẹ̀ ń pòǹgbẹ rẹ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nínú ìwé Jòhánù. A wà nínú ìwé Jòhánù orí 4 báyìí, níbi tí a ti fẹ́ sọ nípa bí Jésù Kristi bó ti jẹ́ wípé nǹkan tó ń fúnni ní omi ìyè. Omi ìyè. Ọ̀pọ̀lọpọ̀ wa wà tó jẹ́ wípé a ti lọ síbi àdúrà tí wọ́n sọ wípé ká lọ gbé omi wá, àbí bóyá ìgbà míì wà tó jẹ́ wípé wọ́n lè fẹ́ gbàdúrà fún wa kí wọ́n sọ wípé ẹ lọ gbé omi wá. Ṣùgbọ́n kò ń ṣe ìyẹn gangan la fẹ́ sọ nípa ẹ̀ lónìí o. A sọ wípé bóyá nǹkan tó tọ́ ni tàbí nǹkan tí ò tọ́ láti sọ wípé bóyá a fẹ́ gbàdúrà, wọ́n ní pé ká lọ gbé omi wá. Oríṣiríṣi nǹkan ni wọ́n lè gbàdúrà lé lórí. Ìyẹn kì í ṣe nǹkan tí wọ́n gbàdúrà lé lórí ló ṣe pàtàkì. Àdúrà tí wọ́n gbà lórí nǹkan yẹn ló ṣe pàtàkì. Fún àpẹẹrẹ, nínú ìwé Jákọ́bù orí 5, a rí àpẹẹrẹ ibi tí Bíbélì sọ pé tí ẹnikẹ́ni bá ṣàìsàn, wípé kí wọ́n ránṣẹ́ pé àwọn àgbààgbà ìjọ, wípé kí wọ́n ó gbàdúrà fún, kí wọ́n sì fi òróró kún. Bíbélì wa sọ fún wa wípé àdúrà ìgbàgbọ́ yóò wo ẹni náà sàn. Kò sọ wípé òróró yẹn ni yóò wò sàn. Ó ní àdúrà ìgbàgbọ́ ni yóò wò sàn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ, kò ń ṣe bí tá à ń lọ gangan lẹ́yìn nìyẹn. Ṣùgbọ́n nǹkan tó mú wa yà síbẹ̀ ò ní pé torí pé à ń sọ nípa omi. Níbo ni Jésù Kristi sọ nípa omi? Ó sọ nǹkan kan pàtó nípa omi tó a fẹ́ gbé yẹ̀wò lénìí. Ẹ já lọ sínú ìwé Jòhánù orí 4. Jòhánù orí 4 ẹsẹ̀ 13 àti ẹsẹ̀ 14, ìyẹn ni ẹsẹ̀ 13 àti ẹsẹ̀ 14. Ó ní Jésù dáhùn, ó sì wí fún un pé ẹnikẹ́ni tí ó bá mu nínú omi yìí, òrùngbẹ yóò sì tún gbẹ. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá mu nínú omi tí èmi ó fi fún un, òrùngbẹ kì yóò gbẹ ẹ́ mọ́ láé. Ṣùgbọ́n omi tí èmi ó fi fún un yóò di kànga omi nínú rẹ̀, tí yóò sì máa sun sí ìyè àìnípẹ̀kun. Hallelujah. Níbí báyìí Jésù Kristi, a mọ̀ pé nǹkan tó ń sọ kì í ṣe omi nípa ti ara ni Jésù Kristi ń sọ. Lóòótọ́, nǹkan tó mú wọn lọ sínú nǹkan tí wọ́n ń sọ òní omi tí wọ́n lè fojú rí nípa ti ara. Ká tó tẹ̀síwájú, àyàbá díẹ̀ tí mo fẹ́ ká ṣe lórí ìyẹn òní wípé gẹ́gẹ́ bí ẹni tó ń wàásù ìyìn rere náà tó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ lè ní ìtara láti wàásù ìyìn rere tàbí kẹ́ ẹ ní ojúṣe láti wàásù ìyìn rere, tàbí kó jẹ́ pé onígbàgbọ́ tó jẹ́ pé ẹ kàn ní ìtara ẹ fẹ́ràn Ọlọ́run ni tẹ́ sì fẹ́ ṣiṣẹ́ rẹ̀. Ara ọ̀nà téèyàn fi ń wàásù ìyìn rere, torí ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè pé tí màá fẹ́ wàásù ìyìn rere, báwo ni màá ṣe bẹ̀rẹ̀, ibo ni màá ṣe bẹ̀rẹ̀ àti kí ni nǹkan tí màá wí. Ẹ jẹ́ ká kọ́kọ́ mọ̀ wípé Ọlọ́run ló máa ń fún wa ní nǹkan tá a sọ. Ẹ jẹ́ n ṣàṣírí kan fún yín nípa pé èèyàn ń wàásù ìyìn rere. Ǹjẹ́ mọ̀ pé kò sí ìgbà kan tí mo fẹ́ wàásù ìyìn rere tẹ́rù ìbá mi pé kí ni nǹkan tí màá sọ? Ìdí ẹ̀ ò ní wípé mi ò fẹ́ sọ̀rọ̀ láti ọgbọ́n orí ara mi, mi ò fẹ́ sọ̀rọ̀ láti inú ìmọ̀ ara mi. Mo fẹ́ gbẹ́kẹ̀ mi lé Ọlọ́run, kọ́lọ́run ó lè fi nǹkan tí màá sọ sí mi lẹ́nu. Ṣùgbọ́n ní tàbá gbé yẹn sí ọwọ́ kan, a ó tún rí i pé nínú ìtàn yìí Jésù Kristi fi hàn wá nípa ọ̀nà bí èèyàn ṣe ń bẹ̀rẹ̀ téèyàn bá fẹ́ wàásù ìyìn rere. Ìyẹn ni pé ní orí nǹkan téèyàn ń ṣe lọ́wọ́ tàbí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́, a lè lò ó láti sọ̀rọ̀, láti sún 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 débi wípé a ó sun ẹni yẹn débi pé a wà á lè wàásù ìyìn rere Kristi fún. Kò sí nǹkan tó jẹ́ pé ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ téèyàn ò fi lè bẹ̀rẹ̀ wàásù ìyìn rere Kristi. Àrírú ẹ̀ náà nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 14, tó jẹ́ wípé nígbà tí Pọ́ọ̀lù débì kan tó rí pé ó ń bọ oríṣiríṣi ọ̀pọ̀ òrìṣà, nínú ọ̀pọ̀ òrìṣà tí wọ́n nínú àṣà pé kí wọ́n máa bọ ọ̀pọ̀ òrìṣà yẹn, òun náà ni Pọ́ọ̀lù lò láti wàásù ìyìn rere Kristi fún. Nítorí náà ohunkóhun la fi lè wàásù ìyìn rere Kristi fún ẹnikẹ́ni. Níbí báyìí Jésù Kristi ó ń bá arábìnrin yìí sọ̀rọ̀ níbi kànga Samaria. Ó ń sọ fún un wípé omi tóun pọn yìí ó ṣe pàtàkì lóòótọ́, ṣùgbọ́n èmi tó wá ní omi kan tó yẹ pé ò lè fojú rí. Omi yẹn tó o bá mú, òrùngbẹ ò ní gbẹ ọ́ mọ́ láéláé. Àwa náà mọ̀ pé òrùngbẹ tí Jésù ń sọ kì í ṣe òrùngbẹ nípa ti ara, òrùngbẹ nípa ti ẹ̀mí ni Jésù Kristi ń sọ. A ó sì rí i pé òrùngbẹ nípa ti ẹ̀mí a fi máa ń ṣàpèjúwe Àwọn tó jẹ́ wípé nǹkan kan wà tó jẹ́ wípé ó pàdánù nínú ayé wọn ni, tó jẹ́ pé wọ́n ń pòrùgbẹ pé kí wọ́n ó lè rí nǹkan yẹn. Àbẹ́rẹ́ pé tí èèyàn bá ń pòrùgbẹ gan nípa ti ara, nǹkan kan wà téèyàn ò ní gẹ́gẹ́ bí omi tá a nílò tá a sì ní, ń ló fà á tá a fi ń pòrùgbẹ omi. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ní nípa ti ẹ̀mí. Ìyè àìnípẹ̀kun tí Jésù Kristi mú wá, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ẹnikẹ́ni tí ò bá ní Kristi, ọkàn rẹ̀ ń pòǹgbẹ rẹ̀. Jésù wá sọ wípé, ẹ jẹ́ nǹkan tí Jésù sọ, ẹ jẹ́ kí n tún kà. Ó ní pé ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá mu nínú omi tí èmi ó fi fún un, òrùngbẹ kì yóò gbẹ ẹ́ mọ́ láé. Ẹ rí i pé ọ̀rọ̀ tí Jésù ló ń bẹ̀ yẹn, ọ̀rọ̀ alágbára ni. Ó ní pé omi tèmi ó fún ọ yìí o, tó o bá mu nínú rẹ̀, ó ní pé títí láé òrùngbẹ ò tún gbẹ ẹ́ mọ́. Ó ní láì jẹ́ pé omi tí Jésù ń sọ yìí wà bá mi omi ni o, àràmọ̀ǹdà omi ni. Nítorí pé ó sọ pé ó ní pé òrùngbẹ ò tún gbẹ ẹ́ mọ́ láéláé tó o bá mu omi tí mo sọ yìí. Nítorí náà, kí ni nǹkan tẹ́ ẹ rò wípé gẹ́gẹ́ bí omi tí Jésù ń sọ? Ẹ jẹ́ ká mọ̀ wípé ẹni tí Jésù Kristi ń bá sọ̀rọ̀ yìí, ẹni tó jẹ́ wípé ó nílò ìyípadà nínú ayé ẹ̀ ni, tá a lè fi wé ẹni tó wà nípò aláìgbàgbọ́. Nítorí náà, tá a bá fojú májẹ̀mú tuntun wò ó, nǹkan tí Jésù ń sọ òun náà ni wípé omi yẹn túmọ̀ sí ìgbàlà, ìgbàlà ọkàn ẹni tó jẹ́ pé kò tíì ní ìgbàlà. Nítorí pé ara nǹkan tí Jésù Kristi sọ nìyẹn nínú àwọn ìwàásù rẹ̀. Ẹ jẹ́ á wo nǹkan tí Jésù sọ nínú ìwé Mátíù orí 5, Mátíù orí 5 ẹsẹ̀ 6. Ó ní pé alábùkún fún lé ẹni tí ebi ń pa àti tí òrùngbẹ ń gbẹ sípa òdodo, pé wọn ó yó. Ta ni ẹni tí yóò yó wọn? Òun náà ni Jésù. Jésù wá sọ pé tí n bá fún ọ ní omi nípa ti ẹ̀mí yìí o, omi ìyè ni yóò jẹ́. Ìyè ìsílélẹ̀, ìyè ayérayé ni. Nítorí náà, ìyẹn ń sọ fún wa wípé téèyàn bá gba Kristi lólúwa àti olùgbàlà rẹ̀, ìyè tí Jésù Kristi fún ènìyàn, nǹkan tí Jésù fún ènìyàn, ó jẹ́ fún ayérayé. Mọ̀ kí ọ̀pọ̀lọpọ̀ ó sọ wípé, ah, ṣé rí ẹ, ṣé nǹkan tẹ́ wá ń sọ ni pé èèyàn ò lè pàdánù ìgbàlà rẹ̀? Ẹ nǹkan tá à ń sọ ni. Nítorí pé nǹkan tí Jésù Kristi fún wa, ó sọ wípé yóò wà fún ayérayé. Kì í sì ṣe ẹlòmíràn sọ pé ẹ tẹ̀yìn bá wá sọ̀gbàlà yẹn nù nǹkan. Ẹ rí i pé kì í ṣe àwa ni à ń gbé ara wa ró. Tá a bá ti gba Jésù Olúwa tó gbàlà wa, ẹni tó ń gbé wa ró òun ni Jésù Kristi gangan fúnra rẹ̀. Òun ni ó ń gbé wa ró, òun ló ní ojúṣe láti gbé wa ró. Lóòótọ́ àwa náà ní ìlànà láti tẹ̀lé, kò sí àríyànjiyàn nínú ìyẹn. A rí oríṣiríṣi àwọn ẹsẹ̀ Bíbélì tó fi ìyẹn hàn wá wípé a ní ojúṣe gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ẹlòmíì á sọ wípé téèyàn bá wá tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀ ńkọ́? Ṣé Bíbélì sọ nínú ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 1 wípé ǹjẹ́ àwa ó máa tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀ kí oore ọ̀fẹ́ kí ó máa pọ̀ sí? Ẹ jẹ́ kí n sọ fún wa wípé nípa àyẹn, nǹkan méjì ló wà tó lè jẹ́ kí òní tó yẹ pé ẹni tá a pè lónígbàgbọ́ kó tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀. Nǹkan kìíní tó lè jẹ́ kí onígbàgbọ́ tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀, ó ní pé onígbàgbọ́ yẹn ò máa dàgbà sókè nínú ìgbàgbọ́. Nípa bẹ́ẹ̀, kò sí àwọn nǹkan tí ó fi hàn wípé ẹni báyìí ti di ẹni ìgbàlà. Ẹ rí i pé nígbà tí wọ́n bá bíyàn náà, tí wọ́n bá bíyàn nípa ti ara, kò ń ṣe ọjọ́ tí wọ́n bá bí nípa ti ara ní gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú rẹ̀ ó máa farahàn. Kò ń ṣe ọjọ́ yẹn ló ń rẹ̀ ó kẹ̀, kò ń ṣe ọjọ́ yẹn ni ó gbé bọ́ọ̀lù fún, ni ó bẹ̀rẹ̀ sí gbá bọ́ọ̀lù, ni ó sì bẹ̀rẹ̀ sí yọrun gbọ̀n. Ẹni tó bá ti ọmọ tó bá ti rí bẹ́ẹ̀, a mọ̀ pé àràmọ̀ǹdà ni irú ọmọ bẹ́ẹ̀. Nítorí náà, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé yóò máa jẹyọ nínú ayé onígbàgbọ́ tí ó fi hàn pò onígbàgbọ́ ni, ṣùgbọ́n tó jẹ́ wípé onígbàgbọ́ ò nílò láti dàgbàsókè káwọn nǹkan bẹ́ẹ̀ ò tó lè máa jẹyọ nínú ayé ẹ̀. Nǹkan kìíní nìyẹn. Nǹkan kejì ó ní wípé ìgbà míì wà tó jẹ́ pé ẹni yẹn gan lè má jò onígbàgbọ́. Tó lè nǹkan tí mo tó jẹ́ kí n ṣe léyìí ó ní wípé ṣé ẹ mọ̀ wípé ìgbàgbọ́ ọkàn la fi ń gbàgbọ́. Bíbélì sọ fún wa, ó ní pé ẹnu la fi ń jẹ́wọ́ sí ìgbàlà, ọkàn la fi ń gbàgbọ́ sí òdodo. Ó ní tí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù Olúwa, tí o sì fi ọkàn rẹ gbàgbọ́ wípé Ọlọ́run dìde kúrò nínú òkú, ó ní pé a ó gbà ọ́ là. Nítorí náà, ìgbàgbọ́ sí ìgbàlà níbo ló wà? Inú ọkàn. Sí ọkàn ṣe é rí lóde fún àwa ènìyàn rárá. Bíbélì sọ pé ó ní ènìyàn ń wo ojú, ṣùgbọ́n Ọlọ́run ń wo ọkàn. Ìyẹn ni pé Ọlọ́run ló lè rí nǹkan tó wà ní ọkàn. Ọlọ́run ló lè rí pé ẹni tí dẹni ìgbàlà lóòótọ́. Àwa ò lè mọ̀, kò sí bá a ṣe fẹ́ mọ̀, àfi tẹ́ni yẹn bá jẹ́wọ́ wájú wa wípé mo ti dẹni ìgbàlà, tó sì ṣe àwọn nǹkan oríṣiríṣi, àwọn nǹkan tó jẹ́ pé àwa náà wá wò pé, ah, ẹni téèyàn wá ti dẹni ìgbàlà kò lè ṣerú nǹkan báyìí o. Ìgbà yẹn ni ó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí yé àwa. Ṣùgbọ́n èèyàn lè má dẹni ìgbàlà Kó sì máa sọ, kó máa fẹnu ẹ̀ sọ pé òun ti dẹni ìgbàlà, kò sí bá a ṣe fẹ́ mọ̀. Nítorí náà, nǹkan méjì yẹn la lè tọ́ka sí wípé téèyàn bá máa dàgbà sókè. Bíbélì sọ fún wa, ó ní pé ká má sì darapọ̀ mọ́ ayé yìí, àbí ó wá sọ pé ká di titun nínú ìró inú wa, ká di titun nínú ìrònú wa. Ó ní pé ìgbà yẹn làwa ó lè ṣe ìfẹ́ Ọlọ́run tí ó pé. Nítorí náà, láti lè rí wípé a ṣe ìfẹ́ Ọlọ́run, kéèyàn ṣe ìfẹ́ Ọlọ́run, ó túmọ̀ sí pé kéèyàn máa rìn nínú ìlànà rẹ̀. Ìyẹn ni pé kò máa rìn nínú ẹ̀ṣẹ̀. Bó lè yẹn ó ṣe ṣe, Bíbélì fi hàn wá, ó ní pé ká di titun nínú ìrònú wa. Téèyàn bá ti ń di titun nínú ìrònú rẹ̀, kí ni nǹkan tó túmọ̀ sí? Ó túmọ̀ sí pé irú ẹni bẹ́ẹ̀ ó ń dàgbà sókè sí nípa ti ẹ̀mí nìyẹn. Nǹkan tí wọ́n ń pè ní ìdàgbàsókè nípa ti ẹ̀mí náà nìyẹn. Nítorí náà, ẹ má jẹ́ ká máa rò wípé ẹ lè sọ wípé téèyàn bá ti gbàgbọ́, tó bá ti gbàgbọ́ nínú Kristi, kò lè sọ ìgbàlà rẹ̀ nù. Nǹkan ìgbàlà tí Jésù Kristi mú wá fún wa, omi ìyè tí Jésù Kristi mú wá fún wa, kò ń ṣèmi ni mo sọ, òun ló sọ. Ó ní pé òrùngbẹ ò ní gbẹ ọ́ mọ́ títí láé tó o bá ti mu omi ìyè yẹn. Kò ń ṣèmi mo sọ bẹ́ẹ̀, mo ka ẹsẹ̀ Bíbélì yẹn fún wa. Jésù Olúwa fúnra ẹ̀ ló sọ bẹ́ẹ̀ wípé tó o bá mu omi ìyè yìí, ó ní òrùngbẹ ò ní gbẹ ọ́ mọ́. Ṣé a bá mọ èyí, ara nǹkan tí ó fún wa, ṣé ẹ rí i pé téèyàn bá mọ irú òtítọ́ yìí, téèyàn wá tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀ láti máa ṣẹ̀, a jẹ́ pé òtítọ́ yìí ò yé èèyàn nìyẹn, tàbí kó jẹ́ pé èèyàn ò gbàgbọ́ nínú Kristi. Ṣùgbọ́n tí òtítọ́ yìí bá yé ènìyàn, kí ni ọ̀nà wo ni ó fi farahàn? Ó ní wípé a wà ní ìtara láti rí wípé àwọn mìíràn, àwọn ẹlòmíràn, wọ́n ní àǹfààní láti mu omi ìyè yìí náà, láti rí wípé à ń wàásù fún wọn, láti rí wípé a mú wọn wá sí sàkání ibi tí ọ̀rọ̀ Ọlọ́run ti ń lọ ní tòótọ́, láti rí wípé a fún wọn ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run èyí tí ó lè fún wọn ní omi ìyè gẹ́gẹ́ bí Jésù ṣe ń fúnni. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, lágbára Ọlọ́run, a ó tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.